Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ má dàákọ ara yín o.
Ẹ káalẹ́ sà o.
Yes.
Ọmọ Nàìjíríà, ẹ káalẹ́ o.
Yes ma.
Fẹ́ kẹ́ bá ń ṣe alábàárò ara mi ni o.
Kí ló ṣẹlẹ̀ mà?
Fọ́rọ̀ ara mi ni o. Mi ìgbádùn ara mi o, ara ni mí o. Ọdún 6 rèé o tí mo ti lóyún, tí mo ti ń rù káàkiri o. Kọ́mọ Nàìjíríà ṣe alábàárò mi o. Bí bá ti ń jókòó ni màá máa dìde, tí bá ti ń dìde o ni màá máa jókòó. Ibi tára ni mí dé àti ìbàdí mi báyìí ní ìlọmọ ti ń wá. Tí
Bó lẹ ṣe mọ̀ pé oyún ni?
Bó ṣe ń ṣe mí inú ara gẹ́gẹ́ bí ọmọ ló ṣe ń ṣe, yóò máa rú, ó lè máa wọnú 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 wọnú.
Tó máa ń yí ni?
Ọmọ yí bí ọmọ gidi. Nígbà bá wọnú wọnú, tó bá yá, a tún wá yọ síta, ṣùgbọ́n ibi tán náà bá mi gbé sí.
Hey.
Ibi tán yẹn máa yí bí ọmọ ni, tí ọmọ fà pléètì lára mi báyìí, tí ó mọ gbọ̀n, tèmi náà fẹ́ mọ rí pé à, ọmọ lélẹ́yìí o. Mo sì ti káàkiri káàkiri káàkiri.
Ọkọ yín kọ́?
Ọkọ mi wà, mọ̀ ń bá bọ̀. Wọ́n kọ́ fẹ́ yanjú bó ṣe ń ṣe mí náà, mo ní kíkí n sọ náà, màá mẹ́nu débẹ̀. Tí n bá sùn bẹ́ẹ̀ yìí, àdàgbà tí mo sùn lé nǹkan mọ́lẹ̀, tí n bá jókòó, àdàgbà tí mo jókòó lé nǹkan mọ́lẹ̀, mi ìgbádùn ara mi. Ẹ̀gbẹ́ kan ni mo fi ń sùn, àfi tí n bá jarun pa ni mo lè fi ẹ̀gbẹ́ kejì sùn. Tí n bá sì fi lè jarun pa débi ẹ̀gbẹ́ kejì yìí, apá àlàáfíà, tí n bá fi sùn, ó máa dàbí ẹni pé ẹ̀jẹ̀ ń rọ́ sí láti ibi tàn mi bọ́ sí ara mi. Mo máa ń feel pé.
Ṣé ẹ̀ tí ì lọ síbítù ni?
Mo ti lọ sọ́sibítù. Mo
Kí ló wá sọ? Ẹ ṣe ẹ ya scan?
Wọ́n ní kí n lọ ya scan, mo lọ ya scan.
Ẹ̀hẹ́, kí wàá ní scan sọ?
Wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo wá ní à, bí ṣe ń ṣe mí yìí.
Wọ́n ní ò sọ ọmọ ń bẹ̀.
Wọ́n lè sọ ọmọ ń bẹ̀. Mo ní à.
Ṣùgbọ́n ẹ̀yin dẹ̀ ń feel ọmọ.
Mo ń feel ọmọ.
Látọdún 6.
Bẹ́ẹ̀ ni, mo lọ lé aládùúrà náà, mo gbàdúrà, mo sì.
Ọmọ yín múnú lé bá wọn o, ọmọ yín mú pé
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Mo tún ti.
Ọmọ yín mú wípé rán ni.
Àbí.
Ebi lórí ètò yìí náà ni obìnrin ìyá àbèjì ọlọ́dún 8 tó ọlọ́dún 8 tó sì padà bí, ṣùgbọ́n ìkan padà, ẹ̀yọ̀kan tó kù sí rèé. Ọlọ́run ó jẹ́ yóò mọ̀ ẹ́ lọ́wọ́, yóò mọ̀ ẹ́ lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ah. Ah, kò sí tí ò máa lé ṣẹlẹ̀, kò sí tí táyé ò máa lé di. Ọdún 6 rèé tí ọkọ tẹ̀sí wà lọ́dọ̀ ẹ̀ náà ló fún yín lóyún yìí.
Ọkọ mi náà ni o, àmọ́ mo ti kúrò lọ́dọ̀ rẹ̀ báyìí o. Kó tó di pé mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀, ó ní mo ti lóyún, pé lóyún bẹ lára mi o. Mo ní mo ti lóyún. Mo sáà sí kì débi pé ó sáré mi sá. Nígbà tí mo wá lọ sí ọsibítù tí mo lọ ṣẹ́ẹ̀kì wò nígbà náà lọ́dún náà lọ́hùn, wọ́n ní mo ti lóyún oṣù 3. Mo sá sọ fún bàbá ọmọ mi o. Ìgbà tí mo wá sọ fún ọba lòun ti gbọ́. Nígbà sáyà mo bá tún padà lọ, wọ́n bá ní òsì nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Bàbá ọmọ mi sì sọ fún mi pé ta ni mo sọ fún? Ṣé mo sọ fẹ́ nìkan? Mo ní sọ fún ẹnìkan. Ó náà gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mi pé mo lóyún o. Mo ní mo ti gbọ́. Mo sáré sọ síbítù, wọn bá ní kò sí nǹkan mẹ́rin pé ó ti jábọ́. Àtìgbà náà mo sá ti ń feel ẹ̀ tí mo lọ ya scan, tí mo ṣe gbogbo ẹ̀, mo lọ lé aládùúrà, mo ṣe gbogbo ẹ̀, still náà wọ́n ní sá máa gbàdúrà.
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Wọ́n lọ mọ́ ń bẹ lára mi pé wọ́n ń fún mi bí ẹni fún
Ń bọ́ sọ bẹ́ẹ̀ fún yín?
Aṣọ ni.
Ń bọ́ sọ bẹ́ẹ̀ fún yín?
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ní ṣọ́ọ̀ṣì tí mo lọ, kò síbi tí mi ti dé.
Wọ́n sọ fún yín pé ọmọ ń bẹ lára yín, wọ́n ń fún un bí aṣọ ni.
Wọ́n ní wọ́n fún mi bí ẹni tí ń faṣọ. Wọ́n lọ nítàn wá gbà kò sí pé ó jókòó pé à, òun ọmọ ní gbọ́, òun ọmọ ní gbà o.
Ah.
Àmọ́ nǹkan tí mo feel ní níbi ẹ̀dọ́ bàbá mi ni pé nǹkan kan sá lọ kóró láti inú ara mi níbi ẹ̀gbẹ́ mi bẹ́ẹ̀ yìí, ó sá lọ sí ibi itan. Nǹkan tó sá lọ náà ló wá ń dàgbà sí mi nínú ara dìsìn yìí o. Bí ọmọ ló ṣe ń ṣe o, ṣe ló ń fa.
Ọmọ ọbọ ni yín?
Ọmọ Ìbàdàn ni mí o.
Ah.
Bàbá mi sàtún sọ fún mi pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o, nígbà tí mo pàbúrò rẹ̀ tí mo ní à.
Hey.
Ó fẹ́ pa mí o.
Ẹ fi ti bàbá ọmọ yín lẹ̀sẹ̀gbẹ̀ kan.
Àmọ́ ìgbádùn mo wá wá o. Pé kí n sá Àlàáfíà ni mo wá, pé kí n sá làlàáfíà, kí n gbádùn ni o.
Àlàáfíà.
Mi gbádùn ara mi, ara ni mí.
Ẹ ti bímọ tẹ́lẹ̀?
Ìjọ sàrà bàrà mi o, mo ti bímọ tẹ́lẹ̀.
Mélòó lẹ bí fún ọkùnrin tó fún tẹ fún tó fún yín lóyún?
Méjì náà mo bí fún.
Òun náà lẹ bímọ àárọ̀ yín fún?
Òun náà ni, òun náà mo bímọ.
Ìkẹ oyún kẹta leléyìí.
Mi bímọ fẹ́ lómi, bẹ́ẹ̀ ni. Mo ti kọ́kọ́ bí kan tẹ́lẹ̀ tí yẹ mi rí.
Tí ò dúró.
Mi rí gbé inú ẹ̀jẹ̀.
Ah.
Òun náà ni.
Ìyàwó mélòó lọkọ yín fẹ́?
Ìyàwó mẹ́ta ni.
Mẹ́ta.
Yíbò lẹ́lẹ́kẹta, ó ti fẹ́ Yorùbá kan, ìyẹn náà ti lọ.
Ṣé àkọ́kọ́ lẹ́yìn?
Èmi lálákọ̀ọ́kọ́.
Ah. Ta ló lẹ ẹsẹ̀ tó sọ tó lóun tó gbàpò títì tó lóun ò ní gbọ́, òun ò ní gbà, wọ́n sọ fún yín?
Wọ́n sọ ń tàn fún mi o, èmi lò mọ́ ń tàn.
Ìgbà tí mo sọ fún bàbá ọmọ mi kan sọ pé mo lóyún kinní kan nǹkan pé à ara ni mímì ìgbádùn ara mi o.
Ẹ má sì yọnu.
Ìgbà tí mo sọ fún un, ó ní à òun ń bọ̀ náà, pé tó bá tó bí ijọ́ 3 òun ó fún mi lésì.
Ṣé ẹ̀ẹ́jọ́ gbé ni?
Mo ti kó lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ rí o. Nígbà tí mi ìgbádùn ara mi mọ́ tí kò yá sí mi, ó ní tó bá tó jọ́ 3 pé òun ó fún mi lésì. Nígbà tó wá fún mi lésì, mo ṣe rí mẹ́sìsì láàrin ọjọ́ mélòó kan tí mo ṣe bó yẹ kí n ṣe nù. Àtìgbà náà báyìí mi ò rí mọ́. Ó sì mọ iyì ara mi gbèrè ni. Tí n bá pàṣẹ pọ̀ báyìí, á dà ìgbà tí màá sùn.
Bẹ́ẹ̀ ṣe wá wà yìí, Màmá, bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ jókòó yìí, ẹ̀ ń fíìlì oyún lára yín.
Mi ì lè pàṣẹ pọ̀. Bẹ́ẹ̀ ni, mi ìgbádùn, ó ní mi lára gan, mo fíìlì ẹ̀ gan. Kò jẹ́ kọ́rọ̀ ẹnu mi ó ṣe é kọjá.
Kí ló sọ?
Ara ni mi.
Ó máa ń mú wọn bí ẹni kó fẹ́ bímọ.
Ọmọ mú mi gbígbin. Àmọ́ tó bá Nígbà mi tó bá mú mi gbígbin bẹ́ẹ̀, ìfàfẹ́ rẹ̀ mọ́ sẹ́ ní lára mi báyìí.
Ẹ mọ̀ gbin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́. Bí ẹni pé ọmọ fẹ́ jáde lára yín.
Bẹ́ẹ̀ni sà, àti ìbàràdì mi báyìí, tó bá ti fẹ́ yọ jáde, ibẹ̀ ló ti máa jáde wá, tí ó ti jáde wá. Àmọ́ ibi tàn mí báyìí, mo fi rẹ̀, ó ń yí.
Ó mú wọn lójú yín.
Ó ń yí gidigidi níbẹ̀ tí nǹkan kan ò dẹ̀ ṣe. Bí tí n bá lálà, wọ́n lè gbé fún mi lójú oorun.
Wọ́n gbé kíni fún ọmọ?
Wọ́n lè gbé ọmọ fún mi lójú oorun. Ìgbà mi mo lè bá sọ́ọ̀lù ní ara mi. Mo ti wà ní mọ́ọ̀sì rí tí mo ti yajú bẹ́ẹ̀ ní fisikálì báyìí, wọ́n sì gbé síbi igun. Wọ́n sọ fún mi pé bẹ́ẹ̀ ibi igun ni wọ́n fi rá kọ́mọ Nàìjíríà ọ̀sán alábàárò mi, wọ́n ti fẹ́ pa mí o, ẹ̀mí mi ń pín in lọ o.
Ní àjò kò dára.
Kò sí ní tágbára Ọlọ́run ọ̀ká.
Wọ́n ní mo gbé pamọ́ ni kọ́lọ̀ sànú mi, wọ́n fi sílẹ̀ o.
Wòlíì àgbàtàn kékeré lọ pa ilé ayé bí ṣọ́ra.
Ní kò sóhun tó lè ṣe àfẹ́yí tó bá wò níran, kò sóhun tó lè ṣe.
Ayé ìrìn àjò.
Kò sí tọ́lọ́wọ̀n mi ò lè ṣe. Kò sáà tọ́ba mi òkè ò lè dá.
Bí bá gbé tọkọ.
Yóò fi ayé tí náà yóò fi dá àárẹ̀. Ah, ayé le. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tó ṣe tàwọn tàná
Ìláyé ìrìn àjò.
tí wọ́n ń ru ikùn kí báyìí, ẹlòmíì kódà yóò tiẹ̀ parẹ́ mọ́kùn ẹlòmíì ni, yóò jáde ńgbà míì, yóò tún pamọ́, yóò jáde ńgbà míì.
Bó ṣe ń ṣe náà nìyẹn.
Bóyá sẹ́yìn náà nu.
Bó ṣe ń ṣe náà nìyẹn sá.
Ìgbà míì yóò jáde pé wọ́n máa kí i pé ẹ sọ̀ láyọ̀ o, wọ́n bá tún rí ní bí ọjọ́ 2, wọ́n ní àá, ṣé ẹ ti bímọ ni?
Ṣe ń kí mi Ìyá àbèjì, bó ṣe ń sọ nìyẹn.
Yóò tún sá.
Wọ́n ní ah, yéé, mo dẹ̀ lọ sí.
Yóò jáde, yóò wọlé, yóò jáde, yóò wọlé pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n yẹ lọ àmì o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì, àmì.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì sá.
Ọlọ́run wọlá gbogbo etí tó ń gbọ́ mi dédé àkókò yìí tí ń mọ nǹkan wọn. Ọlọ́run wọlá afẹ́fẹ́ tó ń gbòò káàkiri gbogbo àgbáyé. Àwọn elétí ìdùnnú, àwọn elétí àlùbáríkà tó yẹ pé wọ́n máa gbọ́ báyìí, wọ́n sì máa pàṣẹ ọ̀rọ̀ rẹ̀ sínú ayé èèyàn.
Àmì ya Rabbi.
Ọlọ́run lò wọ́n fún yín.
Àmín ya Allah.
Ẹ wo gbogbo etí tó ń gbọ́ yín lálẹ́ òní, tó jẹ́ etí ìdùnnú, tó jẹ́ etí àlùbáríkà, tó jẹ́ etí àṣeyọrí, pẹ̀lú ògo Ọlọ́run.
Ya Allah. Àmín.
Àwọn ojú tí wọ́n wà lálẹ́ òní lórí ètò kọ́kọ́, wọ́n gàjí pẹ̀lẹ́ lórí ètò alábàárò mi, pẹ̀lú ògo Ọlọ́run. Kí ló dé?
Mo ní yé, ara ni mí ni. Mo sọ pé yé.
Ọlọ́run ó mú ìnira kúrò nínú ayé yín.
Àmín Ọlọ́run ya Rabbi.
Yóò mú ìnira kúrò láyé yín.
Àmín, àmín.
Yóò mú ìnira kúrò láyé yín.
Àmín Ọlọ́run.
Yóò sì ṣe yín gbogbo ohun tẹ́ ẹ fẹ́ o, yóò sọ yín láyọ̀ àtàlàáfíà.
Àmín. Àmín Ọlọ́run.
Ẹ wo, ó ṣe tàwọn kan lánàá rẹ, yóò sì tẹ̀yìn náà.
Àmín.
Kò ní jẹ́ orí náà ni ó ti pin, yóò tún máa ṣe náà ni.
Àmín, àmín.
Ẹ dìde, ẹ nígbàgbọ́ àbí?
Mo nígbàgbọ́ lọ́dọ̀.
Ẹ òun gbẹ ti nígbàgbọ́ wọn, àdúrà yín ti gbọ́, ìgbàgbọ́ yín sì rè, yóò mú yín lára dá, yóò mú yín lára dá.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.